Ò dáa tó tọrọ bá di ẹja sọ o, I don't body care. Èèyàn kan, èèyàn kan comment mo rí ẹ kí n sọ̀rọ̀ yẹn o pé ẹgbọ́n níyàwó mẹ́ta ṣe rí ń gbà yẹn, bó ṣe rí nìyẹn. Ọjọ́ tó ń bú Mudiru Markaz, wọn ò jẹ́ nǹkan kan, wọn ò jẹ́ nǹkan kan tó ń bú Mudiru Markaz. Wọ́n wá tó kó torí olówó lẹ́nìí, o lè fowó ẹ̀bà Ìsìlámù jẹ́. Pẹ̀lú ògùn lọ́wọ́ adé olóṣìgbẹ̀yìn ni, pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run adé olóṣìgbẹ̀yìn. Ìwọ ló ṣé gbogbo eléyìí tí Saheed sọ yìí, ṣó lọ sínú pépà tó Yusuf sọ pé ó ti tọrọ àforíjì o? Àbí Yusuf gangan fún ara ìgbà tó bú Mudiru Markaz, tí Yusuf bú Mudiru Markaz, ṣóun náà lọ sínú pépà? Àbí Yusuf náà bú Mudiru Markaz? Yẹ gbọ́ lẹ́nu Yusuf fún ara ẹ, ẹ gbọ́ òun lélẹ́yìí. Aládò bẹ̀bẹ̀ tó ẹ tó okùnrin tó gbé aládò, ó wá ní pé aládò ó sọ̀rọ̀ kan o, èèyàn kan sọnù Kírísítẹ́nì kan, wọ́n ní pé gbogbo kinní yẹn láti pé kó máa fi fúnra ẹ̀ ní justice ni. In fact, ìwọ tí ò bá gbá lórí, tí ò bá understand ayé gan, tí ò bá understand ayé gan, ò lè never understand Yusuf Adépọ̀jù ipe bàbá bàbá manipulator. Kò sẹ́ni tó manipulator Yusuf lórí social media yìí. Ó máa fi sùúrù sọ ni. Ìṣòro Yusuf nìyẹn, kò ní fẹ́ gbọ́ tiẹ̀, tiẹ̀ ló máa fẹ́ kẹ́ gbọ́. Now, Yusuf wa ń sọ̀rọ̀ lánàá wípé àwọn èèyàn ti defame òun gan-an, tí wọ́n ti ṣe distraction, distraction. Òun ò dẹ̀ ṣe, òun ò ṣe distraction distraction rí, òun ò ṣe apology rí. Yusufu, ọ̀rọ̀ tó ń sọ yẹn, ó túmọ̀ sí wípé òun fi ọ̀rọ̀ mi múlẹ̀ wípé lóòótọ́ ni wípé o ní ìgbéraga, o ní ìgbéraga, o dẹ̀ ní ẹ̀mí ẹ̀ ga débi wípé o ò lè gbà ipò ṣàṣìṣe. Màá wá proof àṣìṣe mẹ́rin, ó kéré jù mẹ́rin tó ti ṣe, tó jẹ́ pé o deserve kó bọ́ta kó ṣe apology, ṣùgbọ́n torí wípé ẹnìkan tí ò exist, tí ò ṣe trace, àwa gbẹ̀nìyẹn wá pé ẹgbọ́n nǹkan tí ẹni báyìí náà sọ lórí ohun tí lágbájá sọ, láti lè fi fún ọ̀rọ̀ yẹn ní weight. Ṣé àwọn èèyàn gbọ́ mi yé báyìí? Ọ̀rọ̀ tí Babaládò sọ yìí sìn, èmi ò support Babaládò torí wọ́n ràn wọ́n ọmọ yẹn náà pọ̀ o, mi ò support yẹ o, but kò sí bó ṣe lè ń kó rí, ọmọ ni ò ní burú ká lè fẹ́ kùn bàjẹ́. Babaládò ti bú mi lórí social media náà dáadáa. Ṣé mo torí ẹ̀ fìyà jẹ ni? Bóyá pariwo mi wà kan ọkọ lọmọ fẹ́ náà wọn kọ́ lọ́mọ, mo wò báyìí pé ọmọdé ń ṣe é ni, torí kò sẹ́ni tí ò mọ̀ wípé Babaládò, ọ̀pọ̀lọpọ̀ ohun tí Babaládò bá ń ṣe, tó bá study ẹ̀ wáyé pé tó bá ti gbé ọjà ló máa ń ṣìwà wù, tójú ẹ̀ bá da, á padà tọrọ àforíjì. So that ẹni tó bá gbé ọjà tó bá ṣìwà wù, wáyé tó máa ka ọ̀rọ̀ ẹ̀ kún. Now, Alhaji Oríyọmí tí wàá jáde, wọ́n bá Babaládò bẹ̀bẹ̀. Pẹ̀lú bóyá bá Aládò bẹ̀bẹ̀ tó, ẹ tó okùnrin tó gbé Aládò, ó wá ní pé Aládò ó sọ̀rọ̀ kan o, èèyàn kan sọnù Kírísítẹ́nì kan, wọ́n ní pé gbogbo kinní yẹn láti pé kó máa fi fúnra ẹ̀ ní justice ni. In fact, ìwọ tí ò bá gbá lórí, tí ò bá understand ayé gan, tí ò bá understand ayé gan, ò lè never understand Yusuf Adépọ̀jù ipe bàbá bàbá manipulator. Kò sẹ́ni tó manipulator Yusuf lórí social media yìí. Ó máa fi sùúrù sọ ni. A máa wá sọ àwọn òyìnbó kan tí ò sí nínú dictionary, àwọn òyìnbó tẹ́ pé ò lè pàdé ní dictionary. Ẹni tẹ́ pé tí Yusuf bá fẹ́ kọ write up lásán tó di page yẹ, á ṣẹ̀ṣẹ̀ lọ wo dictionary, á ṣẹ̀ṣẹ̀ lọ wo dictionary. A máa wá kọ àwọn write up rẹ pé a máa wá lu àwọn òyìnbó tẹ́ pé àwọn èèyàn kọ́ bọ̀bọ́ yẹn mọ̀wé, bọ̀bọ́ yẹn káwé. Ẹ̀ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn láyé yìí, wọ́n believe nu pé gbogbo ẹni tó bá fi ìwé sọ̀rọ̀, wọ́n kọ́ máa ń wò pé èèyàn tó wà responsible ni. Tẹ́lẹ̀ gbogbo àwọn adẹ́pẹ́ báwa yà wá pé a máa ń ṣèṣe pé bí akúráńgà ni wáyé ayé kọ́kọ́ máa wò pé àwọn ilé ìjáde bí illiterate ni wọ́n. Otherwise, illiterate in aspect kan ni, intelligent in aspect kan ní ilé ayé yìí. So that ọ̀rọ̀ Babaládò yìí, mo fi ń justify pé ẹni tó ní pé Saheed Shittu ti bẹ̀bẹ̀. Ṣé gbogbo eléyìí tí Saheed sọ yìí, ṣó lọ sínú pépà tó Yusuf sọ pé ó ti tọrọ àforíjì o? Àbí Yusuf gangan fún ara ìgbà tó bú Mudiru Markaz, tí Yusuf bú Mudiru Markaz, ṣóun náà lọ sínú pépà? Àbí Yusuf náà bú Mudiru Markaz? Yẹ gbọ́ lẹ́nu Yusuf fún ara ẹ, ẹ gbọ́ òun lélẹ́yìí.
Fún wa ká fẹ́ para rí lórí Nàìjíríà. Ẹ wo borí social media, ẹ wo Facebook náà, bí Mùdírù ṣe yẹ̀yẹ́ ara rẹ̀. Ó yẹ̀yẹ́ ara rẹ̀ náà, ó yẹ̀yẹ́ ara rẹ̀ ní family, ó yẹ̀yẹ́ ara rẹ̀ láàrin àwọn mọ̀lìkàsí, ó yẹ̀yẹ́ ara rẹ̀ láàrin àwọn tó bá bàbá lùgbà. Ṣáyé nìyẹn. Wàláì, ẹni tó yẹ ká máa bẹ Ọlọ́run fún ni, ká máa sunkún fún ni. Mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí destroy.
Now, tí ẹ nìyẹn o, bóun náà ṣe bú Mudiru nìyẹn o. Kódà títí kan Yaro Akimu tí ẹ náà lélẹ́yìí o, tí Yaro Akimu náà lélẹ́yìí o.
Sọ fẹ́ nìyẹn pé mo ti ṣe fídíò mi pé mo ní oníwòròwòro ni Mudiru Markaz. Bẹ́ẹ̀ sì ni, ṣé ìwé sí wòròwòro ni wọ́n ń pa irọ́? Mudiru ṣe kí ni o? Mudiru ń pa irọ́. Ẹ̀yin náà sì confirm pé wọ́n ń pa irọ́. Àdìsù tí mo sọ wípé kẹ́ ẹ lọ mú wá, tí Mudiru sọ wípé ìyá Aisha sọ fábùrọ̀ irọ́ nínú súnà, nínú sọ̀yí Muslim, pé mọ́kàdísì mọ́ òpùrọ́ ni ẹ́, ọkọ mi ẹ̀ kà bẹ́ẹ̀. Mo ní kẹ́ ẹ mú wá láti jọ yìí, ẹ̀ tí ì rí mú wá nínú lọ́tà pa nìyẹn.
Nínú ra Mudiru ní Markaz, ó ní wípé Umaru sọ wípé tó o bá tún ka hadith, whereas àwọn kan tí Mudiru ń sọ yẹn tó rí yẹn, àwọn kan tí Mudiru ń sọ yẹn, àwọn kan ló ti kọ́kọ́ pa irọ́ yẹn lẹ̀.
Ní ìwòlò social media, bọ́n ṣe rí gbà yẹn lẹ rí wọn yìí. Ẹnìkan péré ló wá bẹ̀rẹ̀ sí ní support wọn pẹ̀lú owó. Ẹni tó wá support wọn pẹ̀lú owó yẹn, òun náà ló ṣe sábàbí ilé tí oníyàwó mẹ́ta kọ́ o. Ẹni yẹn ló ṣe sábàbí oníyàwó ilé tí oníyàwó mẹ́ta kọ́. Ẹni yẹn ló ṣe sábàbí mọ́tò tí Saheed Shittu rà àti ibi tó fi pamọ́ sí. Ẹni yẹn ló bá Yusuf náà parí ilé ẹ̀ o. Ẹni yẹn náà ló rán Kútúbí lọ sí Mọ́kà o, níjọ́ tí Kútúbí bú Mudiru Markaz. Ẹni yẹn náà ló rán Kútúbí ní Mọ́kà o. Ẹni yẹn náà ló rán àwọn róńdó méjì yẹn ní Umura o, tán ìbẹ̀ Saheed ló rán àwọn wèrè méjì yẹn ní Umura o, àwọn kékèké méjì yẹn o. Ẹni yẹn ló fowó ràn wọ́n lọ́wọ́ táyé wọn fi ní bó ṣe rí yẹn, torí pé wọ́n bú Mudiru Markaz. Ṣe wá ní kí onítọ̀hún náà túbọ̀ tán rí? Bó ṣe lè kó onítọ̀hún ṣe pé láyé tó, àrọmọdọ́mọ ẹ̀ máa tọrọ jẹ gbẹ̀yìn ní pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó fowó ràn wọ́n lọ́wọ́ lórí pé wọ́n bú Mudiru Markaz, tó pé bí òun ní owó kan lénìí, kọ́lọ́run wọlá gbogbo tó ti ṣe útúbà jímọ̀ lénìí, ẹni tó fowó ràn wọ́n lọ́wọ́ yẹn nítorí wọ́n bú Mudiru Markaz, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tóun bá ṣíra pé kò dolóṣì kò tó kú, gbogbo àwọn ọmọ ẹ̀ máa tọrọ jẹ gbẹ̀yìn ayé wọn ni pẹ̀lú ògo lọ́dọ̀ àlùbáríkà ṣe ká dábọ̀ wájú Ọlọ́run. Àdàbí tẹ́ni ò bá mọ̀ pé ohun tó ń ṣe fún Mudiru Markaz yóò dáa. Tó tọrọ bá di ẹja sọ o, I don't body care. Èèyàn kan, èèyàn kan comment mo rí ẹ kí n sọ̀rọ̀ yẹn o, pé ẹ̀gbọ́n níyàwó mẹ́ta ṣe rí ń gbà yẹn, bó ṣe rí nìyẹn. Ọjọ́ tó ń bú Mudiru Markaz, wọn ò jẹ́ nǹkan kan, wọn ò jẹ́ nǹkan kan tó ń bú Mudiru Markaz. Wọ́n wá tó kó torí olówó lẹ́nìí, o lè fowó ẹ̀bà Ìsìlámù jẹ́. Pẹ̀lú ògo lọ́wọ́ adé olóṣìgbẹ̀yìn ni. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, wàá di olóṣìgbẹ̀yìn. Ìwọ lórí burúkú tó fowó ràn wọ́n lọ́wọ́ yẹn, wàá di olóṣìgbẹ̀yìn. Àdàbí tí wọ́n bá lè gbàlú ẹ̀ lókù. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ o. Wàhálà tí ń nìyẹn, ẹ bá máa ran wàhálà yín ni. I don't body care. I'm busy, I'm busy right here. Okay, go and pay. I'm busy so that nídìí eléyìí, ẹ jẹ́ kó lórí yẹn. Now, díẹ̀ nìyẹn nínú àwọn aburú tí Yusufu ṣe sí nǹkan Mudiru. Ṣóun bọ́ sínú newspaper, ó lọ tọrọ apology. Ó wá ń sọ̀rọ̀ bí kápẹ́ òun kì í defame èèyàn. Ẹ jẹ́ kí n wá sọ ọ̀rọ̀ èmi, ọ̀rọ̀ captain, ọ̀rọ̀ case òun àti captain tí a ti prove ẹ̀ time without number wípé ó mọ̀ nípa bí captain ṣe bà Isas Jamiu lórúkọ jẹ́, bó ṣe intimidate Isas Jamiu lórí fídíò captain yìí, lórí fídíò captain yìí, wípé Yusuf mọ̀ nípa, àti proof ẹ̀ dáadáa ni wọ́n ń lò. Ẹ wá dúró tí Yusuf ń pamọ́ wa. Ó dẹ̀ ń sọ bí kápẹ́ wo kì í defame èèyàn. Ó defame mi títí, ó tún lo use, ó tún bàbá tó bí tún defame mi. Bàbá tó bí tún defame mi, tí bàbá tó bí tún pè mí ní ẹran ọlọ́mọ ìyẹn, bàbá àgbàlagbà tó ti kú yẹn ni o. Ó wá ní pé ọ̀kọ́lọ́mọ ń bú bàbá ẹ̀. Dákun, bàbá ẹ̀ bàbá kú ńkọ́? Kí ló kọ́ mi pé bàbá ẹ̀ kú? Oníkọ́lọ́mọ ní bàbá òun kú. Kí ló kọ́ mi pẹ̀lú bàbá ẹ̀ kú? Ẹ tó tún parọ́ mọ́ mi. Ẹgbọ́n wọn tó sọ ní báyìí náà, bàbá tó ń pè mí lẹ́ran ọlọ́mọ, tó ń dẹ̀ bímọ, bàbá tó ń pè mí ní ẹran ọlọ́mọ, tó ń ẹ wò lẹ́nu bàbá yìí, bàbá yìí, bàbá tó ń pè mí ní ẹran ọlọ́mọ, ṣe fún eléyìí? Ẹ wo, ẹgbọ́, ẹgbọ́ lẹ́nu bàbá yìí, ẹgbọ́ mi báyìí, bàbá tó ń pè mí lẹ́ran ọlọ́mọ, ẹgbọ́.
Ọmọ alábàárìkà báyìí, Ọlọ́run ní gbà wọ́n. Ẹ má bínú. Àmísà, Ọlọ́run tó máa fún.
Bóyá ẹlòmíì lè máa gbọ́ dáadáa o, mo máa tún play nsìn. Bàbá ẹ tún pè mí ní ẹran ọlọ́mọ. Ẹlòmíì lè máa wò pé ah, ṣé mi ni èmi mò ń jẹ́ ẹran ọlọ́mọ? Máa proof ẹ̀ fún yín lórí page Yusuf nsìn. Kẹlẹ́ mọ̀ kémi ni wọ́n ń pè lẹ́ran ọlọ́mọ, ọ̀kan lọ́mọ lórúkọ mi. Bàbá ẹ̀ tún blackmail mi, bàbá Yusuf tún blackmail mi wípé èmi ẹran ọlọ́mọ. Yusuf wo, èmi àti bàbá ẹ̀ máa ṣẹjọ́ lọ́rùn. Tí bàbá ẹ̀ ṣẹjọ́ tó láyé bẹ́ẹ̀ kú yẹn, á tún máa lọ ṣẹjọ́ lọ́rùn pé ṣé ìhun tó ní ó ń pè mí yẹn, ṣọlọ́run ní ká máa pera wa lórúkọ burúkú? Gbọ́lẹ́nu bàbá ẹ̀. Ṣọlọ́run ní ká máa pera wa lórúkọ burúkú? Gbọ́lẹ́nu bàbá ẹ̀ fúnra rẹ̀, gbọ́lẹ́nu bàbá ẹ̀. Ah, èmi màá fi evidence pa yín. Ó dùn yín àbí? Mọ bó ṣe ń dùn yín láyé tó máa dùn yín lọ́rùn, ó máa dùn yín lọ́rùn. Wọ́n pè ní ajá níyì, ó dùn yín. Ṣùgbọ́n ilé ìpè ọmọ ọlọ́mọ ní ẹran ọlọ́mọ, ẹ̀yin lè pe ọmọ ọlọ́mọ ní ẹran ọlọ́mọ náírà bí bàbá ẹ̀ ti kú, bàbá ẹ̀ wá kú ńkọ́? Bàbá ẹ̀ lọ fèsì Ọlọ́run. Ta ló mọ̀ bí wọ́n fọ́ bàbá ẹ̀ nígi lórí lọ́wọ́ ń sìn lọ́run ni? Bóyá wọ́n ń fọ́ igi mọ́ bàbá ẹ̀ lórí pé ìwọ ló da ayé rú, ìwọ ló da ayé rú, olórí burúkú, ìwọ ló da ayé rú, olóṣì ní ẹgbà tó wà láyé òtún ayé ṣe pèrè ní ẹ. Àwọn Nàkírù àti Mùkárì wọ́n ń fìyà jẹ bàbá ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí, torí pé ìwọ lè pe ọmọ ọlọ́mọ ní ẹran ọlọ́mọ. Ẹni máa pé à ṣé wà ló ń jẹ́ ẹran ọlọ́mọ ni? Ẹ jẹ́ wá proof ẹran ọlọ́mọ yẹn lórí péèjì Yusufu. Ẹ jẹ́ wá proof péèjì ọ̀kan ẹran ọlọ́mọ ipe mi náà ń pè bẹ́ẹ̀. Gbà tí Yusufu wá lo captain láti fi bully mi, tó ní kí captain lọ bú mi, ẹ jẹ́ kó gbé fọ́tò ẹ̀ wá kẹ́kọ̀ọ́ rí pé lórí captain, lórí péèjì Yusufu lélẹ́yìí o. Lórí péèjì Yusuf, ẹ wo lórí péèjì Yusuf, ṣe lórí péèjì Yusuf lélẹ́yìí, Yusuf Adépọ̀jù, ẹ lórí péèjì ẹ̀ la wà yìí.
Ẹ̀rí pé péjì ẹ̀ la wà yìí, péjì ẹ̀ ní ó wá lo captain, kí captain lọ bú èmi àti SARS Jamiu. Ó wá kọ sílẹ̀ pé èsì ọ̀rọ̀ fún ẹran lọ́mọ, èsì ọ̀rọ̀ fún ẹran lọ́mọ tó pamọ́ mi àti reason why tí Jamiu Adégúnwà ṣe kí ni, reason why kí Jamiu Adégúnwà ṣe ọkọ àwọn olóṣó. Tẹ́tí pé lórí péèjì Yusuf gangan ni wọ́n ti pé èsì ọ̀rọ̀ fún ẹran lọ́mọ lórí irọ́ tó pamọ́ mi àti reason tí Jamiu Adégúnwà ṣe jẹ́ ọkọ àwọn olóṣó. Mo wá rí pé fọ́tò mi àti fọ́tò SARS Jamiu náà gbé síbẹ̀ yìí. Dájúdájú èmi náà pè lẹ́ran lọ́mọ. Ẹlẹ́mìíràn irọ́ ni, ẹ jẹ́ kí wọ́n lè wá irọ́ ni. Ẹ jẹ́ wá gbé screen record yẹn gangan wá nígbà tí Yusuf come into the fracas. Tó wá lè máa bá Yusufu, kí ló kan Yusuf? Yusuf ló wá fún fracas o. Ẹ wá o, bí mo ṣe screen record ọjọ́ tó ṣe fún mi lélẹ́yìí, bí mo ṣe screen record dákú, mo ní record dákú lọ́wọ́ nípa Yusuf, mo ní record. Finally, finally, kí ló wá gba call? Ṣé gbogbo tó wá ṣẹlẹ̀ yìí, wọ́n kọ́ pé ah, ẹ̀yin mùsùlùmí, ẹ forí jìra yín, ẹ jẹ́ kí wàhálà ìtàn. Bàbá Yusuf ló ní pé Yusuf gbọ́dọ̀ forí jì èèyàn o. Bàbá Yusuf ló pé kí Yusuf máa forí jì èèyàn o, kó máa ṣe ẹjọ́ lọ títí láéláé ni o. Bàbá ẹ̀ ló sọ bẹ́ẹ̀ o. Ẹgbọ́n lẹ́nu Yusuf wà nígbà bàbá ẹ̀ kú o. Inú will tí bàbá ẹ̀ ṣe, inú will tí bàbá Yusuf ṣe náà kọ́ tó pé má forí jì èèyàn o, ó máa ṣe ẹjọ́ kú ni o, ó gbọ́dọ̀ ṣe ẹjọ́ kú ni o. Bàbá ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹgbọ́n lẹ́nu Yusuf, mi ò kún parọ́ kún bẹ́ẹ̀. Ẹgbọ́n lẹ́nu Yusuf.
Ó ti mọ̀ wípé bàbá sì tó kú níjẹta, bàbá dákọ̀ gbogbo àwọn tá ń ṣe ilé, bàbá dẹ̀ sọ fún mi ní ìforíjì àwọn. Bẹ́ẹ̀ni. So, ẹni yẹn ìyẹn sọ fún pé bàbá ò foríjì wọn, bàbá ní tó wọ́n pàdé Ọlọ́run. Ẹni yẹn wá sọ wípé ẹ̀yin tẹ́ wá ṣe ní ìsìn, ẹ wá múra bẹ́ẹ̀ ṣe pàdé Ọlọ́run jọ gbẹ̀gà àkíyà.
Yusuf Adépọ̀jù, èmi náà wá ń sọ fún ẹ pé mi ò foríjì bàbá ẹ o. Irun tí wàláì tàláì súnmọ́ bèè láì, Yusuf, mi ò foríjì bàbá ẹ, mi ò foríjì bàbá Adépọ̀jù o. Ọlọ́run o, tó wá pé lóòótọ́ lórí bí àgbọ́dọ̀ máa pera wa lórúkọ burúkú tí bàbá Yusuf dẹ́ pè mí ní ẹran lọ́mọ lójú ayé ẹ̀, Ọlọ́run o, mo bẹ́ẹ̀, mo forúkọ ẹ tí ń jà láwùbẹ̀, bá mi fi kún ìyá bàbá Adépọ̀jù nínú sàárè ipe, torí pé gbogbo ọjọ́ tí bá ń wo fídíò yìí, tí bá ń rántí pé èmi ni bàbá yìí pè ní ẹran lọ́mọ, gbogbo ọjọ́ tí bá ń rántí, Ọlọ́run o, má bá mi ṣe àdìpèlé ìyà, àdìpèlé ìyà, má bá mi ṣe fún bàbá Adépọ̀jù, torí pé bàbá yìí mi ò foríjì. Ọlá tí bàbá yìí pè mí ní ẹran lọ́mọ, tí bàbá mi àti ìyá mi ò dẹ̀ sọ mí lẹ́ran lọ́mọ, ọ̀kan lọ́mọ lórúkọ mi, òun lélẹ́yìí tí wọ́n gbé sórí péèjì Yusuf pé bàbá Yusuf ló pè mí ní ẹran lọ́mọ. Yusuf náà lè pè sórí péèjì ẹ̀ pé èmi lẹ́ran lọ́mọ. Ṣé láwọn tó ní kó má ṣe fídíò mọ́, wọ́n like ẹni tó bá tún wà tún máa dá ẹ lóhùn hàn bí Yusuf mama wojú tèmi, èmi ò lè fọ́ fún ẹ Yusuf, mi ò lè fọ́ fún ẹ lórí media yìí. Ṣé o máa dúró tó ṣe fún mi ni? Ó parọ́ mọ́ mi, ó tún lọ forúkọ mi sí orí wọ́ọ̀ṣì lọ́nà èrú. Ẹ pè wọlé, máa gbé call sí i. Èmi kò lè forí jí ẹ Yusufu. Ṣé gbogbo àwọn tó ń lọ ń lò àwọn, mi ò tẹ̀ rí, mo rí fídíò akáyìn Liberty tó ní pé òun ni òun máa ń lò. Ẹ má ti pè mí láti play fídíò Liberty. Ṣé ní gbogbo tí wọ́n ń ṣe ní zone 11 yẹn tó fẹ́ máa defend yẹn, Liberty ni wọ́n ń lò. Mọ́ bọ́ engineer.